Ká má bínú, kọ́ọ̀lù kan ló já kìíní. Naam, ìyá wa, ìyá Uthman bun Affan, ẹnìkan tó tètè gba Ìsìláàmù ni, ọjọ́ orí rẹ̀ sì gùn dáadáa, tó pẹ́ láyé ṣáájú kí Ọlọ́run ọba tó pè sọ́dọ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa àfáwà Uthman bin Affan radiyallahu ta'ala anhu, kọ́lọ̀n kó mọ́ṣàbá yọ́nú sí àfáwà Uthman bin Affan, bóò ló ṣe rí, bóò ni ìjẹ́dá tọ́lọ́run ọba subhanahu wa ta'ala, irú èyàn wo lọ́lọ́run ọba ṣe. Àfáwà Uthman kana rọ́bà, èèyàn kan tó ṣe wípé bọ́lọ́run ọba ṣe dá èèyàn tí ó jẹ́ kò kúrú kò ga ni, kò ga púpọ̀ jù, kò sì jẹ́ èèyàn kúkúrú. Hasan al-wajhi, ó jẹ́ èèyàn kan tó rẹwà gan. Uthman fine, Uthman rẹwà dáadáa. So nínú àwọn afọ́ olùkọ̀tàn, alimami Ibn al-Athir, nínú tírà àwọn Asadul Ghaba, wọ́n ṣàlàyé bí afáwà Uthman bin Affan wọ́n ṣe jẹ́yàn tó rẹwà, tó fine dáadáa, radiyallahu ta'ala anhu. Raqiq al-bashara, ó jẹ́ nìkan tí flesh ẹ̀ lẹ̀ dáadáa, ó rọ̀, ó jẹ́ nìkan tí flesh ẹ̀ lẹ̀. Azim al-lihya, irùngbọ̀n rẹ̀ ó hẹ̀rìmọ̀ dáadáa. Irùngbọ̀n afáwà Uthman pọ̀, ó jẹ́ nìkan tí irùngbọ̀n rẹ̀ pọ̀. Ẹ rí wípé láti gbàtà tí ń sọ̀rọ̀ nípa àwọn sàbí ànábì fún wa ridwanullahi alayhim, ẹ rí pé gbogbo wọn pátápátá là ń fi irùngbọ̀n ròyìn wọn, gbogbo wọn pátápátá ni wọ́n ní irùngbọ̀n. So káwo wọn kàn ṣe ń bi eléyìí náà, torí pé ìlànà Ànábì wa Muhammad náà tẹ̀lé. Tó ìyẹn ò lè jọmọlẹ́yìn ànábì gidi dáadáa tòótọ́ kó wá jẹ́ nìkan tí ó máa fi súnà ká dárùngbọ̀n sí, tí ó máa fi ṣe. So a fi irùngbọ̀n, wọ́n fi ròyìn Abubakar, wọ́n fi irùngbọ̀n, wọ́n fi ròyìn Umar, wọ́n tún ti fi irùngbọ̀n ròyìn àfáwà Uthman ibn Affan radiyallahu ta'ala anhu wa ardahum. Torí rẹ̀ àfáwà Uthman ibn Affan asmara lawn, èèyàn kan tí ó dark in complexion ni, èèyàn bí káṣá sọ pé èèyàn dúdú òun ni àfáwà Uthman ibn Affan. Kìí ṣe èèyàn funfun, kìí ṣe èèyàn funfun, bó ti jẹ́ pé ọmọ Lárúbáwá òun náà ni. Bákan náà, ba'ida ma bayna al-mankibayn, bí irú nature rẹ̀ radiyallahu ta'ala anhu, òun ni wípé ó jẹ́ nìkan tó fẹ̀ láyà dáadáa, ó jẹ́ nìkan tó fẹ̀ láyà dáadáa. Ó sì máa dá irùngbọ̀n rẹ̀, máa dá irùngbọ̀n rẹ̀ pẹ̀lú kọ́lọ̀ pupa radiyallahu ta'ala anhu. Àfáwà Uthman máa ń dá irùngbọ̀n rẹ̀ pẹ̀lú kọ́lọ̀ pupa bí yẹ́lò ni máa fi ń dá irùngbọ̀n rẹ̀ radiyallahu ta'ala anhu wa ardah. Nínú tí wọ́n fi ròyìn rẹ̀ pẹ̀lú bó ṣe rí, òun ni wípé wọ́n ní àfáwà Uthman ó fi kíní bí gold, ó fi di àwọn eyín rẹ̀, ó fi di mú. Tẹ́ bá rí Uthman bin Affan, wọ́n ní rí pé ó fi àwọn kíní ní táwọn bí ta lè sọ pé ní táwọn alálàájì ní tí wọ́n máa fi séyìn, but òun fi di eyín rẹ̀ mú ni, torí pé tá a bá mọ àwọn Lárúbáwá dáadáa, ẹ rí pé wọ́n máa sábà ní problem eyín. Látara ilé ìyàfáwà Uthman bin Affan, irú nature rẹ̀ òun nìyẹn, kọ́lọ̀ kó mọ́ṣàbà yọ́nú sí. Tá bá wá ń sọ nípa nature ìwà ẹ̀dá tọ́lọ́run ọba dá, nínú ìròyìn rẹ̀ tó gbajúmọ̀ jù, tó lágbára jù, òun ni wípé afáwà Uthman bin Affan azim al-haya, ó jẹ́ nìkan tí máa tijú gan, máa tijú gan. So ìtàn títijú rẹ̀ gbogbo aná la mọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n bẹ nínú léńjọ́ kan, wọ́n rọra dẹ̀gbẹ́ díẹ̀ báyìí. Wọ́n tíyẹn bá wà nulẹ̀ rẹ̀ bí ó ṣe jókòó tí ò ní bìkítà kóhun sit right. So Ànábì fẹ̀gbẹ́ lélẹ̀ sallallahu alayhi wa sallam, ó sì ṣe kí ni o, kò bó tán rẹ̀ dáadáa. So Abubakar Siddiq radiyallahu anhu ó wọlé bẹ́ẹ̀. So Ànábì àtẹ́ndì sí, Umaru náà wọlé, Ànábì ò yíra padà. Ìgbà tí àfáwà Uthman bin Affan radiyallahu anhu tó gbàyànjá pé òun fẹ́ wọlé, Ànábì sáré jókòó dáadáa. Ànábì tún ó fi aṣọ rẹ̀, ó tún fi bo ara rẹ̀ dáadáa sallallahu alayhi wa sallam. Aisha wa ń béèrè pé ń ṣe Ọlọ́run, Abubakar wọlé, Umaru wọlé, ipò tó wà náà lọ wà, kí ló dé tó ṣe pé ńgbà tí Uthman bin Affan wọlé ó wá yíra padà? Ìwáyà kan gbé wá pé tí orí Uthman bó ṣe wà yẹn, rajulun hayy, ní máa tijú gan, wa khashitu In adrakani ala hali alla yuballighani hajata. So Uthman máa tijú gan. Mo nífẹ̀ẹ́ pé tí Uthman bá wọlé, tó bá rí mi bó ṣe rí mi o, ojú ó tì í débi pé kò ní lè sọ tó bá wà. Ojú ó tì í débi pé kò ní lè sọ pé ẹ̀sà nǹkan báyìí ni mo fẹ́ rí yín fún, yóò dákẹ́ ni. So torí rẹ̀ òun ni mo ṣe kí ni mo ṣe jókòó dáadáa kó lè sọ tí ó bá wà. So rìwáyà kan gbé yín wá, rìwáyà míì gbé wá pé al-astahi mimman yastahi minhu al-malaika, ṣé mi ò ní tijú ẹni tí màláìka ń tijú ni? Ṣé èyí ní tijú ẹni tó ṣe wípé màláìka máa tijú rẹ̀? Radiyallahu ta'ala anhu wa arda. Torí náà afáwa Uthman ibn Affan radiyallahu ta'ala anhu, ó jẹ́ yàn kan tó ṣe wípé ìmọ̀ tijú, ìmọ̀ tijú púpọ̀. Ìgbà tí ó gba Islam, tí àfáwà Uthman ó gba Islam, gbogbo wa náà láti mọ̀ pé ó gba Islam lọ́wọ́ àfáwà Abubakar radiyallahu ta'ala anhu. Òun nínú àwọn ẹni àkọ́kọ́ tó gba Islam lọ́wọ́ Abubakar ni. Kódà nígbàtí àfáwà Uthman radiyallahu anhu, nígbàtí ó fi gba Islam, àwọn mùsùlùmí tó ń bẹ lórí ilẹ̀ ń bẹ nígbà náà wọn àti pé márùn. Nígbà tó ń fi gba Islam, ẹni àkọ́kọ́ nígbà tí ń ṣàlàyé bóun ṣe gba Islam, lọ́wọ́ Abubakar lòun ti gba Islam. Wa kana Abubakar rajulan muhabbaban, rajulan muhabbaban sahla. Abubakar sì jẹ́ nìkan tó ṣe wípé àwọn èèyàn fẹ́ràn rẹ̀ gan, ó sì jẹ́ èèyàn kan tó rọ̀. Abubakar ó jẹ́ èèyàn kan táwọn èèyàn fẹ́ràn rẹ̀, ó jẹ́ èèyàn kan tó rọ̀ lẹ́gbẹ̀ẹ́. So eléyìí jẹ́ means in táwọn èèyàn tí wọ́n fi tètè wọnú ẹ̀sìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala through Abubakar Siddiq radiyallahu anhu. Òun ló fi jẹ́ pé táwọn èèyàn bá ti nífẹ̀ẹ́ rẹ̀, táwọn èèyàn bá ti gba tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò rọrùn láti ṣe kí ni o, yóò rọrùn láti gba ń tọ́ bá mú wá fún wọn tó bá jẹ́ pé èèyàn dáadáa ni ọ́. Torí ẹ̀ òun ló fi jẹ́ wípé nínú tá a lò tá a fi ṣàwọn èèyàn lójú lọ́yìn láti wọnú ẹ̀sìn Islam, òun ni ká jẹ́ èèyàn dáadáa, ká jẹ́ èèyàn táwọn èèyàn ó nífẹ̀ẹ́, ká jẹ́ èèyàn táwọn èèyàn ó gba tiẹ̀ ṣáájú ká tó máa ṣe kí ni o, ká tó máa preach ẹ̀sìn Ọlọ́run Ọba fún wọn. Òun ló fi jẹ́ wípé Al-Imam Al-Ghazali, Abu Hamid Al-Ghazali, Muhammad ibn Muhammad ibn Muhammad Al-Ghazali alayhi rahmatullah, nínú àwọn àfáà sẹ́ńtúrì karùn-ún ni, kọ́lọ́n kó mọ́ṣàbá yọ́nú sí, kọ́lọ́n kó mọ́ṣàbá kẹ́. Tọ́ àfáà Al-Imam Al-Ghazali òun nítọ̀ ó láwọn ìdí táwọn èèyàn fi máa ń nífẹ̀ẹ́ èèyàn, ó yẹ káà náà ṣàǹfààní lára rẹ̀. Ó máa ń nídìí táwọn èèyàn fi máa ń ṣe kí ni o, tán fi máa ń gba tèèyàn, tán fi máa ń nífẹ̀ẹ́ èèyàn. Nínú ìdí rẹ̀ òun ni wípé ihrazul insan asbab al-kamal, kéèyàn wá ọ̀nà tí ó fi wá means tí ó fi pé, means tó fi pé, means tó fi pé in what sense? Òun ni wípé àwọn nǹkan tó ṣe wípé àwọn èèyàn máa sábà wá lára èèyàn kan wá máa rí lára tiẹ̀, asbábù kamali nìyẹn. Tí wọ́n bá ti ń wá means pé á kí n máa wà ní nature ẹni tí ó mọ̀ pé táwọn èèyàn bá ti ń bùkátà nǹkan, wọ́n mọ̀ rí pé mo wà ní ẹni tí ó ṣe kí ni o, tí ó di ipò yẹn fún wọn ni. So nínú àwọn nǹkan táwọn èèyàn fi máa ń nífẹ̀ẹ́ èèyàn ni. So nínú àwọn nǹkan táwọn èèyàn fi máa ń nífẹ̀ẹ́ èèyàn, kíyàn jẹ́ nìkan tí máa ṣe dáadáa sí wọn gan, kíyàn jẹ́ nìkan tí ó máa ṣe kí ni o, tí ó máa ṣe dáadáa sí wọn. Ahsin ila nnasi tasta'bid qulubahum latalama malaka al-ihsanu insana. Téèyàn bá ti ń ṣe dáadáa sáwọn èèyàn, èèyàn ó mú kí ni o, èèyàn ó mú ọkàn wọn lẹ́rú. Pé ibi téèyàn bá fẹ́ darí ọkàn wọn lọ, òun náà ni ó lọ. Torí ẹ má jẹ́ á ṣàfẹ́kù àbẹ́ má jẹ́ á kó kúrú. Expect ká ṣe kí ni o, ká ṣe dáadáa sáwọn èèyàn. Expect kí àwọn èèyàn kí wọ́n ti máa dáadáa mọ̀ wá gẹ́gẹ́ bá a ṣe máa ń tẹnu wọn fún wa. Torí wípé in táwọn èèyàn rí tí wọ́n fi wọnú Ìsìláàmù látànáwájú, òun ni kí ni o, òun ni dáadáa tí wọ́n rí lára àwọn mùsùlùmí. Dáadáa tí wọ́n rí lára wọn, òun ló fi ṣe kí ni o, òun ló fi wọnú ẹ̀sìn yìí níjọ níjọ. Ìgbà táfà Uthman wọnú Islam, òun náà pe àwọn èèyàn sínú ẹ̀sìn yìí, àwọn tí wọ́n sì jẹun náà nípè náà pọ̀ lẹ́bí àti lára. Afọwọ́ Uthman ó jẹ́ nìkan tí ó ṣe Islam rẹ̀ dáa púpọ̀, torí ìlànà Ọlọ́run Ọba tẹ̀lé. Àmọ́ Ọlọ́run Ọba ní kóun náà fèsì Kó fèsì wàhálà kan lọ́nà kan àbí kejì lọ́dọ̀ ọ̀nkù rẹ̀. Ìgbà tí ọ̀nkù rẹ̀ mọ̀ sí Ìsìláàmù rẹ̀, ó pe Uthman, ó sì ṣe kí ni o, ó jẹ́ nípa pé tó àfi kó fẹ̀sìn Muhammad lẹ̀ o. Wọ́n ní òun ò lè fi ẹ̀sìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun lè fi Ìsìláàmù lẹ̀ nígbà tó lọ́n ti ṣàánú òun, kóun wá filẹ̀ rárá, òun ò lè filẹ̀. Wọ́n fi ìyà jẹ Uthman débi wípé wọ́n dè é mọ́lẹ̀, wọ́n dè Uthman mọ́lẹ̀, ìyẹn ọ̀nkù rẹ̀, ó dè é mọ́lẹ̀, ó nà á dáadáa. Àmọ́ ńgbà tó rí wípé kàkà kó rọ̀ lára lágbájá, iṣẹ́ ní tún lé sí ni ọ̀nkù Uthman bá tó ṣe kí ni o, ló bá tó fi ilẹ̀. Lásìkò yẹn náà ni wàhálà àwọn Kùrẹ́ṣì náà tún pọ̀ lórí àwọn mùsùlùmí. Òun ni ó fi wá gbàyànda pé tó ilé ń ṣe Ọlọ́run ọba, gbáwó ní wàhálà yìí tó fẹ́ dópin. Ànábì sallallahu alaihi wasallam òun ló fi wá fún wọn yànda pé ká ṣe hijira lọ sí ilẹ̀ Habasha. So àfáwà Uthman bin Affan nínú àwọn tí wọ́n ṣe hijira lọ sí ilẹ̀ Habasha lálàkọ́kọ́, torí rẹ̀ nínú orúkọ tó máa ń pè é, wọ́n máa ń pè ní sahibul hijratayn, sahibu al-hijratayn, ẹni tó ṣe hijira lẹ́ẹ̀mejì, sahibul hijratayn, orúkọ àfáwà Uthman ni. So hijira Habasha alákọ̀ọ́kọ́ and then hijira lọ sí ìlú Madina lẹ́lẹ́kejì. So nínú ọlá tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ òní nínú àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam tó ṣe wípé ń bẹ fún àfáwà Uthman, òun ni hijira méjì tó ṣe. So Ànábì yànda fún wọn, òun náà ṣe kí ni o, òun náà ó jáde tilétilé, ó mú Ruqayya tí ń ṣe ọmọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó mú jáde, wọ́n jọ lọ sí ìlú Habasha ni. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n bá ìgbésí ayé lọ ńbẹ̀, wọ́n bá Habasha bí Ànábì ṣe bó ṣe ròyìn rẹ̀ pórí, àtàwọn tí wọ́n ń bẹ ńbẹ̀, wọ́n ṣe jó ní déédéé, wọ́n ṣe jẹ́ni tí wọ́n yéé gba àbòsí láàyè, wọ́n ṣe jẹ́ni tí wọ́n yéé fẹ́ kí wọ́n máa cheat àwọn èèyàn lọ́nà kan àbí kejì. Eléyìí ni tí ó jẹ́ kí stay wọn sí Habasha kó dùn mọ́ wọn. Àmọ́ ìgbà tí wọ́n fi Habasha, ìgbà tí wọ́n fi Habasha lẹ̀, òun ni ìgbà tí wọ́n gbọ́ pé àfáwà Umar ibn al-Khattab àti àfáwà Hamza ibn Abi Talib, ibn Abdul Muttalib tí wọ́n gba Islam, òun làwọn òun ni Uthman ni wọ́n fi kú ìtì Habasha, ni wọ́n fi padà sí Mecca. Kódà àwọn kan láwọn ò padà sí Mecca o, àmọ́ Uthman sọ wípé tó èmi kò sí mi kò la adhallu fi ardin la yakunu fiha Rasulullahi sallallahu alayhi wa sallam walau kana khayra biqa'il ard. Èmi nígbà tán ti ní kò sí wàhálà mọ́ ní Mecca, Umaru ti gba Islam, Hamza ti gba Islam, èmi ò lè wà ń lu kan tó ṣe pé kò sáà nẹ́bí ń bẹ̀. Kódà kó ṣe pé best ìlú ni ever, kó ṣe pé ìlú tó dáa jù lórí ilẹ̀ ìlú náà, tí ò bá ti sáà nẹ́bí ń bẹ̀, ah, stay mi níbẹ̀ ò ṣe kí ni o, kò ṣe condition ló gbé wa wá bí. Àmọ́ ńgbà tí nǹkan bá ti ṣe ní Mecca, so kí ni ẹ fẹ́ mọ́ dàmí ara mi fún, èmi ń lọ bá ànábì o sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam. Afáwa Uthman bin Affan, kọ́lọ̀n kó mọ́ṣàbá yọ́nú sí, nínú àwọn tí wọ́n tún ṣe hijira lọ sí ìlú Madina lẹ́yìn ìgbà táwọn mùsùlùmí dé, lẹ́yìn ìgbà tó dé Mẹ́kà tí wàhálà àwọn Kùrẹ́ṣì tó tún lágbára sí, ó tún túnra gbé, wọ́n lọ sí kíni o, wọ́n lọ sí ìlú Madina, kọ́lọ̀n kí ó mọ́ṣàbá yọ́nú sí. Ẹ̀rí àfáwà Uthman ibn Affan radiyallahu ta'ala anhu, nígbà tó dé ìlú Uthman, òun náà jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó jẹ́ ó wà nú àwọn tí wọ́n máa ń kún ànábì lọ́wọ́ lójú méjèèjì, àwọn tó máa ń tẹ̀lé ànábì káàkiri lọ síbi àwọn ibi tó bá fẹ́ lọ. Ó jẹ́ nìkan tó ṣe wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fẹ́ràn rẹ̀ púpọ̀. Òun ló fi jẹ́ wípé nínú àwọn ogun táwọn mùsùlùmí tí wọ́n jà, òun náà ni Gazwatu Badrin al-Kubra, ogun Badiru alákọ̀ọ́kọ́. So ogun Badiru yìí, Uthman ibn Affan kò attend ogun yẹn. So kí ló sì fà á ni wípé ó rẹ ìyàwó rẹ̀ tí ń ṣe ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ń ṣe Ruqayya bintu Rasulillahi sallallahu alayhi wa sallam. Àsìkò yẹn ló rẹ̀ Ànábì wá fún níyànda pé tó ìwọ jòkó má wọrí. Àti pé àwọn tí wọn lọ sójú ogun yẹn náà sàbí Ànábì pọ̀, torí pé àwọn mùsùlùmí ò pìpì ẹ̀ pé àwọn fẹ́ wulẹ̀ lọ jagun initially, wọ́n kàn fẹ́ lọ kírọ́ọ̀sì kọ́fílà Quraysh tí Abu Sufyan tó jẹ́ olórí wọn tí ń bọ̀ láti Sham, láti gbẹ́sẹ̀ lé pé tó àánú ó gba ọjà tẹ́ ń gbé bọ̀, ìwádán lima akhadhuhu Anil muslimina fi Makka, láti fi jàrọ̀ tí wọ́n gbà lọ́wọ́ àwọn mùsùlùmí ní Makka tán gbẹ́sẹ̀ lé. Ok, àánú ó gba kí ni o, á gba ọjà yín tẹ̀ ń gbé bọ̀, á ṣe kí ni o, àánú ṣàǹfààní pẹ̀lú ẹ̀. Nítorí káwọn mùsùlùmí tó yẹ kán fi jáde kó Mádínà nù o, wọ́n rò pé àwọn ó jagun, àmọ́ di ogun mọ́ wọn lọ́wọ́. Torí ẹ̀ la fi rá àwọn tó pọ̀ náà sàhábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe pé àwọn ò ṣe kí ni o, wọn ò kópa nínú ogun Badru. So Uthman òun náà wà nínú àwọn tí wọn ò kópa nínú ogun yẹn, torí pé ó rẹ ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ruqayya láwọn àsìkò yẹn, ó sì jẹ́ nìkan tó ṣe wípé kò lè fílẹ̀, òní mójútó. So Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pardon rẹ̀ ní àsìkò yẹn. So tabaníká sọ lẹ́yìn eléyìí, ọ̀pọ̀lọpọ̀ ogun òun ni àfáwà Uthman ló jà pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀ tabaníká yọ ti Badru ń kú ọmọ, gbogbo ogun àfáwà Uthman ló jà pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tabaníká wọn sọ ìṣẹ̀mí Uthman ibn Affan nílùú Madina, ó jẹ́ ìṣẹ̀mí kan tó ṣe wípé ó kún fún lẹ́sìn tó pọ̀, ó ran Islam lọ́wọ́ àtàwọn mùsùlùmí gan-an, torí pé bunud, àkọọ́lẹ̀ agreement táwọn mùsùlùmí tí wọ́n sign pẹ̀lú àwọn Yahud, àwọn Ahlul Kitab nílùú Madina, ó jẹ́ kán face àwọn difficulties kan. So nínú rẹ̀ òun ni wípé táwọn mùsùlùmí ó bá gẹ̀ẹ́tì nǹkan lọ́dọ̀ àwọn Yahud, wọ́n máa le lórí kí wọ́n ta nǹkan fáwọn mùsùlùmí ju kí wọ́n ta nǹkan fáwọn ara wọn lọ. So eléyìí jẹ́ kí àwọn mùsùlùmí kí wọ́n wà ní ipò kan tó fẹ́ le díẹ̀ lásìkò yẹn. So àmọ́ afáwà Uthman ibn Affan radiyallahu anhu, Ọlọ́run lò ní sábàbí ńlá fáwọn mùsùlùmí láti jẹ́ kí ìgbésí ayé kó dẹrùn fún wọn ní ìlú Madina. Nínú àwọn nǹkan tí afáwà Uthman ṣe, shira'uhu bi'ru Ruma. Afáwà Uthman ibn Affan òun ló ra kànga kan tá ń pè ní Ruma. Kànga yẹn, a rí nínú àwọn rìwáyà kan tó sọ wípé Yehudi obìnrin kan ló ní, pé Yehudi yẹn ni wọ́n máa ta omi fáwọn mùsùlùmí. Eléyìí máa ń mú nira wá fáwọn mùsùlùmí lọ́pọ̀lọpọ̀ ọgbà, máa ń mú difficulties wá fún wa. So òun ló fi ní Anabi sallallahu alaihi wasallam sọ pé talẹ́ni tí ó bá wa ara kànga yìí tí ó fi jẹ́ ìdẹ̀kùn fáwọn mùsùlùmí. Afáwọn Uthman ibn Affan òun ló ra kànga fún àwọn mùsùlùmí nílùú Madina, ó sì gbé kalẹ̀ fún wọn pé tó kí kálukú máa mumi ọ̀fẹ́, radiyallahu ta'ala anhu wa arda. Nínú àwọn iṣẹ́ ńlá tí àfáwà Uthman ibn Affan tó tún ṣe nílùú Madina fáwọn mùsùlùmí, òun ni ní àsìkò tó ṣe wípé mọ́ṣáláṣí ti ń fún pinpin máwọn mùsùlùmí láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, tó sì jẹ́ wípé kò fẹ́ gbà wọ́n mọ́. Ànábì sallallahu alayhi wa sallam ló bá kéde pé ta lẹni tí ó ra ilẹ̀ lágbájá àti lágbájá, ta lẹni tí ó ra ilẹ̀ lágbájá àti lágbájá, tí a wá ṣe kí ni o, tá wà lẹ̀ mọ́ mọ́ṣáláṣí tí mọ́ṣáláṣí ó fi gbà àyè. Ànábì sallallahu alayhi wa sallam ó kéde bẹ́ẹ̀ láàrin àwọn sàábí Ànábì sallallahu alayhi wa sallam, kò sẹ́ni kankan tó yọjú tó ju àfáwà Uthman ibn Affan lọ radiyallahu ta'ala anhu. Òun ló ra ilẹ̀ yìí, ó sì gbé kalẹ̀ fún àwọn mùsùlùmí pé tọ̀, ilẹ̀ yìí a fi ṣètò Ọlọ́run ọba náà ni. Òun náà fi kún mọ́ṣáláṣí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó tún fi láàyè díẹ̀ ju bí wọ́n ṣe gbé kalẹ̀ lákọ̀ọ́kọ́ gbà lọ. Nínú àwọn iṣẹ́ tí àfáwà Uthman ibn Affan tó ṣe, òun ni wípé lásìkò táwọn mùsùlùmí, lásìkò Tabuk, nínú àwọn ogun kan, nínú àwọn ogun táwọn mùsùlùmí tó ń jà ní, tó sì lákọọ́lẹ̀, tó sì lágbára dáadáa. So àfáwà Uthman ibn Affan radiyallahu ta'ala anhu, nígbà tí ogun yóò fi ṣẹlẹ̀, so àwọn mùsùlùmí ò ní ọ̀dà lọ́wọ́, ilẹ̀ gbẹ, kò sí àwọn nǹkan tí wọ́n fi empower ogun yẹn. Ojú wípé Anabi sallallahu alayhi wa sallam tó ó kéde gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ pé tó man jahaza jaysh al-usra falahul janna, man jahaza jaysh al-usra falahul janna. Ẹni tó bá ilé ṣiṣẹ́ lórí bí a ṣe, ẹni tí ó bá empower àwọn mùsùlùmí lórí Ọmọ ogun, àwọn ọmọ ogun, nǹkan ogun, gbogbo tí ogun yóò fi rọrùn ní jíjà, ẹni tó bá lè empower wa, ọmọ àlìjánà ni. Ẹ wo bónọ́ọ̀sì ńlá afá Usmanu jáde, òun ló ṣe kí ni o, òun ló supply àwọn mùsùlùmí ní nǹkan ọ̀gbìn, òun ló supply àwọn mùsùlùmí ní amenities, òun ló supply àwọn mùsùlùmí lóúnjẹ, gbogbo nǹkan tí wọ́n lò lójú ogun yẹn, òun ní kí ni o, ìlàfáwà Uthman ibn Affan, òun ló palẹ́sì kalẹ̀ fáwọn mùsùlùmí lásìkò náà. So eléyìí tó ṣe èyí ń ti ń túmọ̀ sí wípé afáwà Uthman ibn Affan radiyallahu anhu ó ti ṣe ń tó jẹ́ enough fún Islam àtàwọn mùsùlùmí láti fi ṣe kí ni o, láti fi jẹ́ ẹnìkan tọ́lọ́wọ́n bó yọ́nú sí, ẹnìkan tí ó sì ṣe kí ni o, tí ó sì wọ ọgbà àlìjánà. Afáwà Uthman ibn Affan radiyallahu ta'ala anhu ó jẹ́ nìkan tó ṣe wípé wọ́n ní sọ pé àwọn mùsùlùmí ní bùkátà kan àfi kó ṣe wípé up front ni ó ti rí, yóò gbà wájú ṣáá ni òun lẹ́ṣà máa rí. Òun ló fi jẹ́ wípé nínú àwọn nǹkan tí a bùkátà fún ẹ̀sìn Ọlọ́run kó lè dàgbà sókè lásìkò tá a wà yìí, òun ni ká ṣe kí ni o, òun ni ká láwọn olówó lẹ́gbẹ̀ẹ́, àwọn tí wọ́n ó jẹ́ ọlọ́rọ̀ tó ṣe wípé n tí ó mọ gbẹ́sìn yìí ga, tá a bá ti ń bùkátà rẹ̀, tá a bá ti fi lọ̀ wọ́n, wọ́n máa ṣe kí ni o, wọ́n máa dìde sí i, wọ́n sì máa ná ntọ́lọ́wọ́n bá bá gbé fún wọn. Ló fi jẹ́ pé tá a bá rí owó láti fi ṣẹ̀sìn yìí, kò lè débì kankan, kò sì lè lọ jìnnà. Kódà nínú tá Ànábì lò sallallahu alaihi wasallam, òun ni pé owó ló lò lọ́pọ̀lọpọ̀ ògbà ló fi fa àwọn èèyàn sínú Islam. Ara àwọn ẹ̀rí tó pọ̀ lọ́wọ́ lóríṣiríṣi pé táwọn èèyàn bá bu Ànábì sallallahu alaihi wasallam, tán bá bùn lẹ́bùn kan, yóò fi dá mẹ́wàá padà fún wa. Tá a fi tìrò fi wá kàn dọ́dọ̀ àwọn lárúbáwò oko pé tó wọ́n lẹ́nìkan bẹ́ńbì kan Muhammad ní o, tẹ́ ẹ bá ti fún ní rànkúmí kan, yóò fi fún yín ní rànkúmí 10 àbí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn wá ń wá sí oko Mẹ́kà, gbogbo wọn ń wá sí Madina, gbogbo wọn ń wá sí Madina pé tó ń gbà mo fún ọ, kìí ṣe nítorí tọ́lọ́run o, mo ń gbà mo fún ọ. Tó bá ti drop, tó bá ti gbà tó ẹ ní iṣẹ́ ọmọ lágbájá ìyẹn là mọ́ tó. Àwọn sàhábà ti mọ tó gbà lérò nù pé ìyẹn túmọ̀ sí pé tó bá ti wà ńlẹ̀, ẹ lọ pè é wá kó wá kó gbogbo rànkúnmí yìí, kó wá kó gbogbo àgùntàn yìí, kó wá kó gbogbo ẹran yìí, kó máa kó lọ. Bọ́pọ̀lọpọ̀ wọn ṣe ń ṣe nìyẹn. So tọ́ bá ti gbọ́ pé Ànábì sallallahu alaihi wasallam, tẹ́ ẹ bá ti fún ní nǹkan ẹyọ kan, yóò fi dá púpọ̀ padà fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń rọ́ wá, wọ́n ń rọ́ wá, wọ́n ń rọ́ wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní gba Islam. Àmọ́ gbà tó di wípé ẹ̀sìn yẹn rinlẹ̀ nú ẹ̀mí wọn ná, tó rinlẹ̀ nú ẹ̀mí wọn tán, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ṣe kí ni o, ni wọ́n drop ohun tí wọ́n ti torí ẹgbẹ́ Islam pé ah, Islam yìí lágbára ju pé ká máa gbà nítorí gift, ká máa wọnú ẹ̀ nítorí gift lọ. Gbogbo ohun tí wọ́n wá gbà lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ẹ̀ ni wọ́n wá ń dá padà fún un. Torí ẹ̀ ní tá a fi ń sọ ní tá à ń sọ yìí, òun ni wípé òṣì ò ṣeé ṣe Islam yìí kó wá lọ jìnnà, òṣì ò ṣeé ṣẹ̀sìn yìí kó wá débi tó yẹ kó dé, torí pé àná wọn róṣì fi ṣe, torí bí àwọn mùsùlùmí bá ṣe ń bùkátà nǹkan lọ́nà kan àbí kejì, òun náà ń láwọn olówó ọlọ́rọ̀ lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ń dìde, tí wọ́n sì ń ṣe kíni o, tí wọ́n sì ń tán dí àwọn ààyè yẹn. So òun ló fi jẹ́ wípé àwọn bàbá wa nínú wákàtí wọ́n máa dá, wọ́n máa ní òṣì òṣèṣẹ́ bí kẹbí fi tọ́, òṣì òṣèṣẹ́ ìlú òkè ìlú tòró, bọ́ọ̀lù òṣì bá pàṣẹ ayé òní gbọ́. Òṣì òṣèṣẹ́ bí kẹbí fi tọ́, òṣì òṣèṣẹ́ sìn kẹsìn tòró, bọ́ọ̀lù òṣì bá pàṣẹ ayé òní gbọ́. Bọ́ọ̀lù òṣì bá pàṣẹ ayé òní gbọ́ o, bọ́ọ̀lù òṣì bá pàṣẹ ayé òní gbọ́. Nínú àwọn ntí ó jẹ́ kùdìẹ̀kudiẹ tí ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí, òun ní pé akẹ́kọ̀ọ́ àfàwà Uthman ibn Affan radiyallahu anhu, kákọ́ mọ́ ṣe ń náwó sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú díẹ̀ tá a láàní ni ká jẹ́ kó mọ́ lọ sójú ọ̀nà Ọlọ́run. Ahun lọ̀pọ̀lọpọ̀ wa, ayé ahun dé lẹ́fù pé gbogbo àwọn èèyàn sì mọ̀ wá mọ̀ pẹ̀lú ẹ̀ pé àwọn eléyìí máa náwó, wọn èé náwó. So kìí ṣe ní ti sẹ́sìn Ọlọ́run o, kìí ṣe pé sẹ́sìn Ọlọ́run náà gbà lé wọn gbà pé awulẹ̀ ya wọn naturally. Ibo láti rí Sọ́dọ̀ ànábì láti rí ni tó ṣe wípé ajiwadu nas, ẹni tí máa tọrẹ jù láyé ànábì ní sallallahu alaihi wasallam. Sọ́dọ̀ Abubakar láti rí ni tó ṣe pé gbogbo nǹkan ní rẹ̀ ló gbé kalẹ̀ pé ẹ máa fi ṣe tọ́lọ́n. Sọ́dọ̀ Umaru láti rí ni tó dá nǹkan ní rẹ̀ sí méjì tó ní ká máa fi ṣe tọ́lọ́n. Sọ́dọ̀ àfáwà Usmanu láti rí ni tó ṣe wípé òun ní ṣe kí ni o, òun ló ń ralẹ̀, ó yá, ẹ fi kọ́ mọ́ṣáláṣí, ẹ fi kún ilẹ̀ mọ́ṣáláṣí. Òun ní empower àwọn mùsùlùmí tán nídìí nínú tí wọ́n fi ṣe kí ni o, tí wọ́n fi jagun, òun nìkan. Kódà nínú àwọn ìṣẹ̀lẹ̀ míì, òun ni wípé ọ̀dálẹ̀ dá ìlú Madina lọ́dún kan lójú ayé Ànábì sallallahu alaihi wasallam, kò sóúnjẹ, kò sóúnjẹ. Uthmanu nìkan ló import oúnjẹ wọlé. Bó ṣe wá gbóúnjẹ wọlé nílùú Madina, àwọn tùjáàrù wọn lọ ń blọ́ọ̀kù ẹ̀ lọ́nà pé ẹ jọ̀ọ́, ẹ ta ọjà yìí fún wa, kò sóúnjẹ ńlùú Madina, káà náà ti ẹ̀ ṣe kí ni kárí tá a fi ṣòwò. Wọ́n ní ẹ ta. Uthmanu ní ń wò ta, ẹ á fún yín ní dọ́bù iye tẹ́ ẹ rà, á fún yín ní dọ́bù iye tẹ́ ẹ rà. Uthmanu ní ń ta ìdá mẹ́ta owó tẹ́ ẹ rà, á fún yín ní times four. Uthmanu ní ta times five, tó fi dórí ìkẹwàá pé èrè ń tẹ́ ẹ rà yìí lọ́nà lípele lípele 10 òun lásán fún ọ kó ta ẹrù tó fẹ́ kó wọnú ìlú Madina yìí. Uthmanu ní rárá, ìta kí wàá lè wá fẹ́ fi ṣe gbogbo ń ta kó wọlé yìí? Ó dàbí kéèyàn lóòdù tírélà oúnjẹ lásìkò tí ò sóúnjẹ, tí ebi ń pa àwọn èèyàn, kéèyàn wá lóòdù ẹ̀ wọlé. Ó wá lọ, ó wá ní ká máa kó lọ sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Tó Ànábì tún wá bí pé tó Uthman, èèlò lọ́ọ́ ta fún wa? Afọ Uthman ibn Affan ní ìta, mo gbé kalẹ̀ torí tọ́lọ́hún, mo gbé kalẹ̀ nítorí tọ́lọ́hún, káwọn mùsùlùmí máa jẹ, ká máa ṣàǹfààní látara rẹ̀, radiyallahu anhu. Òun lànàbì fi sọ pé ah, ma darra Uthman ma fa'ala ba'da al-yawm, ma darra Uthman ma fa'ala ba'da al-yawm. Ntí Uthman bá ṣe lẹ́yìn eléyìí tó ti ṣe yìí kò lè ní lára mọ́. Ntí Uthman bá ṣe lẹ́yìn dáadáa tó ti tẹ̀síwájú yìí kò ṣe kí ni o, kò affect ẹ̀ mọ́, radiyallahu ta'ala anhu. Ẹ wo adúrú nǹkan ńlá báyìí tí wọ́n ti síwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ibo làwa ti fẹ́ sọ pé àárí ahun àti káwọn èèyàn máa fa ahun ròyìn wa? Wàláì, kò sí nínú ìṣesí àwọn mùsùlùmí àkọ́kọ́. Kódà tó bá ṣe pọ́n bá ń ṣahun ní Ìsìláàmù, ó lè má dọ́dọ̀ wa, àlè má mà á, àlè má mà á. Àmọ́ látara pé wọ́n ná, wọ́n ná, wọ́n ná, wọ́n ná, wọ́n ná, òun lè ṣe Ìsìláàmù fi ṣe kí ni o, ló fi débi tó délé ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa àfọwọ́ Uthman bin Affan radiyallahu anhu, ó jẹ́ nìkan tá ànábì fẹ́ràn àti sọ fún wa. Kódà ìgbà tá ànábì ó fi kú, nínú àwọn tá ànábì yọ́nú sí ni sallallahu alayhi wa sallam wa radiyallahu anhu Uthman. Ànábì yọ́nú sí débi pé sallallahu alayhi wa sallam, nígbà tá ànábì kú tán, àrínú àwọn àfáà tí wọ́n ní nínú àwọn tí ikú ànábì tó fẹ́ dà láàmú, tó fẹ́ lè sọ pé ó fẹ́ yí lórí, òun àfáà Uthman bin Affan, pé ànábì kú, kó wá máa dá lórí irú débi pé kó fẹ́ kéèyàn máa sọ kátàkátà ibi tó fẹ́ràn ànábì dé sallallahu alaihi wasallam. Irú àwọn tí ikú ànábì affect ni àfáà Uthman. Kọ́lọ́n tó padà ṣe kí ni òkú padà ní kára rẹ̀ balẹ̀ pé ah, Uthman farabalẹ̀, ah, ànábì ti lọ, ó ti lọ náà nù, sallallahu alaihi wasallam. Tọ̀ nínú àwọn nǹkan tí àfáà Uthman nínú tọ́lọ́wọ́n ọba tó gbéṣe látọwọ́ rẹ̀, òun ni wípé ó kún ànábì lọ́wọ́ ń gbèsè ayé rẹ̀, ó kún àfáà Abubakar Siddiq radiyallahu anhu, ó kún lọ́wọ́ ní gbèsè ayé rẹ̀, ó tún kún Umaru lọ́wọ́, ó jẹ́gi lẹ́yìn ọgbà rẹ̀. Kódà tán bá ti rí Abubakar, tán bá ti rí Umar, Uthman ló kù, tán bá ti rí Umar, Uthman ló kù, tán bá ti rí Umar, Uthman ló kù. Débi pé òun náà máa ń ṣe kí ni o, Umaru tí ò bá ti rí àfáà Uthman bin Affan radiyallahu anhu, tí ò bá ti rí, kò tí ì ṣe kí ni o, kò tí ì gbádùn ara rẹ̀ láti yanjú nǹkan kan tó bá ní ṣe pẹ̀lú àlámọ̀rí àwọn mùsùlùmí. Òun ló fi jẹ́ wípé ńgbà tí Umaru ó kú, àwọn èèyàn wọ́n ti wulẹ̀ mọ̀ pé náà ẹni tó ní kìláfà lẹ́yìn eléyìí náà àfáà Uthman ni, torí wọ́n mọ̀ bẹ́ẹ̀ pé a mọ̀ pé náà àwọn tán lọ́lá nù wa, tá bá ti rí Abubakar, lẹ́yìn náà Umar, Uthman ló tún kù. Bọ́pọ̀lọpọ̀ àwọn sàbí ànábì ṣe gbàánu ridwanullahi alayhim. So àfáwà Uthman nígbà tí ó jẹ khalifa ní ìgbẹ̀yìn ìgbésí ayé àfáwà Umar radiyallahu anhu.
Àwọn mẹ́fà ni àfáwà Umaru ló nominate nígbà tí àfáwà Umaru ń bẹ lórí sick bed níbi tán ti gún tí ń pọ̀ kàkú lọ́wọ́ lásìkò tí ò tí kú. Àwọn mẹ́fà ló fà kalẹ̀ pé tó ń fi ọ̀rọ̀ yìí ìjọ lórí àwọn mùsùlùmí afàálẹ́ àwọn mẹ́fà kan tó ṣe wípé mata Rasulullah sallallahu alayhi wa sallam wa huwa anhum radin. Ńgbàtà nábì ó kú, ó yọ́nú sí wọn, ẹni yọ́nú ni wọ́n. Ó ní Uthman, nínú wọn ni Uthman wà, nínú wọn ni Abdurrahman ibn Auf wà, nínú wọn ni Ali ibn Abi Talib wà, nínú wọn ni Talha ibn Ubaydullah wà, nínú wọn ni Zubair ibn al-Awwam wà, so nínú wọn ni Sa'ad ibn Abi Waqqas wà. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn ó ní Uthman fàjọba lé lọ́wọ́ pé tó láàrin ara yín ẹ̀yàn khalifa, láàrin ara yín ẹ̀yàn olórí, ẹni tí ó jẹ́ olórí fáwọn mùsùlùmí ẹ̀yàn láàrin ara yín. Tó nígbà táwọn mẹ́fẹ̀ẹ̀fà kó jọ, so ẹni tí gbogbo wọn àgírí lé lórí òun ni kíni o, afáwà Uthman ibn Affan radiyallahu ta'ala anhu. Nígbà tí afáwà Uthman kọ́lọ̀kọ́ mọ́ṣàbà yọ́nú sí, nígbà tó di olórí àwọn mùsùlùmí, iṣẹ́ ńlá lọ́lọ́run ọba gba ọwọ́ rẹ̀ ṣe, iṣẹ́ ńlá tó pọ̀ lọ́lọ́run ọba gba ọwọ́ rẹ̀ ṣe fún Islam. Iṣẹ́ títí ń bá bọ̀ látọ̀ ayé ànábì pẹ̀lú pé ká máa ran Islam lọ́wọ́ àtàwọn mùsùlùmí, kò dá ọwọ́ dúró. Nígbà tó wá di Amirul Mu'minin, Ọlọ́run ọba tún wá ṣe kíni, ó tún fàyè gbà á dáadáa, ó tún jẹ́ kó ṣe kíni o, kó rí iṣẹ́ ńlá tí ti ń ṣe bọ̀ wá sẹ́yìn, ó tún wá jẹ́ kó rí iṣẹ́ lọ. Nínú tọ́lọ́run ọba gba ọwọ́ àfáwà Uthman ṣe radiyallahu ta'ala anhu, òun ni wípé àfáwà Uthman lásìkò tiẹ̀ Islam tàn ká gan-an, ó dé àwọn ìlú kan tó ṣe wípé kò dé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ayé àfáwà Uthman tawsi'a bárúkà Islamiyya, tawsi'a bá gan, ó fẹ́ débi wípé àwọn èèyàn wọnú Islam gan níjọ́ níjọ́. Nínú àwọn nǹkan tọ́lọ́run bá gbọ́ àfáwà Uthman ibn Affan ṣe, kọ́lọ̀ kọ́ mọ́ṣàbá yọ́nú sí. Nínú àwọn nǹkan tọ́lọ́run bá gba ọwọ́ rẹ̀ ṣe lásìkò náà, òun ni wípé Ọlọ́run bá fàlùbáríkà sásìkò àfáwà Uthman gan, débi wípé ní àsìkò rẹ̀ gbogbo ìgbà, almost every day, lólùkéde máa kéde nínú ìjọba rẹ̀ pé tó ẹ̀bùn ti dé o fẹ́yìn mùsùlùmí, kí kálukú wá máa gba portion tiẹ̀. Ọ̀rọ̀ kan ti dé fáwọn mùsùlùmí, kí kálukú jáde kó wá gba tiẹ̀. Àfáwà Al-Hasan al-Basri wọ́n ní ó fẹ́ kéré nú ọjọ́ kan lásìkò àfáwà Uthman tí oore ò ní dé báwọn mùsùlùmí ní ìgbésí ayé wọn pé tó wọ́n tún ti gbé ọ̀rọ̀ kan tún ti dé o, ìpín kan tún ti dé o, kí kálukú wá máa gba tiẹ̀, kí kálukú wá máa gba tiẹ̀, radiyallahu ta'ala anhu wa arda. Nínú àwọn nǹkan tí àfáwà Uthman bin Affan tí Ọlọ́run bá gbọ́wọ́ rẹ̀ ṣe, òun ni wípé òun ni khalifa alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ empower àwọn mùsùlùmí kí wọ́n ní ohun ìjà orí omi, pé àwọn mùsùlùmí fẹ́ jà látorí omi, òun ni kó wá supply wọn pé gbogbo àwọn nǹkan tẹ́ ní láti jà through orí omi lélẹ̀. Nípa àwọn mùsùlùmí wọ́n jagun lórí omi, tó wọ́n sì gba orí omi kọjá níbi àwọn hurubu wọn lásìkò àfọwọ́ Khalid ibn al-Walid. Nínú àwọn tí wọ́n jagun débi wípé wọ́n gbé Islam, wọ́n jagun wọ ilẹ̀ Sham ni. So nínú àwọn ibi tán gbà kọjá, Hira ìlú kan ní sáìdì Palestine ni. So orí omi níbẹ̀, radiyallahu anhu. So nínú àwọn tí wọ́n gba orí omi kọjá, òun ni àfáwà Khalid ibn al-Walid, tó sì kó àwọn mùsùlùmí tó kó wọn gba orí omi. Àmọ́ gbogbo àwọn nǹkan tí wọ́n lò yìí, àwọn mùsùlùmí kọ́ ló ní o. In tí àwọn kèfèrí tí wọ́n ń lò látara pé ọwọ́ ti bà wọ́n níbi tán ti ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, so wọn lágbára mọ́, òun làwọn mùsùlùmí yẹn ṣe kí ni o, òun ni wọ́n lò, ní táwọn kèfèrí yẹn máa ń lò, òun ni wọ́n lò tí wọ́n fi sọdá omi Hira lọ sí ìlú Sham lásìkò yẹn. So àmọ́ ẹni tí ó kọ́kọ́ empower mùsùlùmí, tí ó fún wọn ní ohun ìjà tó yẹ pé n tí wọ́n lò lórí omi ni, afáwà Uthman ibn Affan, òun lẹ́ni àkọ́kọ́, radiyallahu ta'ala anhu wa arda. Nínú àwọn iṣẹ́ ńláńlá táfàwà Uthman ṣe, òun ni wípé òun ló kó àwọn èèyàn, òun ló kó Kùránì jọ. Tó ọ̀dọ́ èyí táwọn sálàfù rẹ̀ tí wọ́n ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ti ń mójútó bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfáwà Abubakar nínú ẹni àkọ́kọ́ tó kó Kùránì jọ ni. Tó Umar òun náà tẹ̀síwájú. Nuskha tí Umar tó kó jọ ń bẹ lórí nínú ilé rẹ̀, nílé ìyàwó Hafsa radiyallahu anha ummul mu'minin, kọ́lọ̀ mọ́ṣábà yọ́nú sí wọn. So lásìkò yẹn, Tí Umaru kú, Uthman ló wá kọ̀ntínú iṣẹ́ al-Qur'an. So ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ èyí tí ń bẹ lọ́wọ́ wa ń sìn, wọ́n máa ń pè ní al-Masahif al-Uthmaniyya àbí al-Khatt al-Uthmani. Qur'an tí ń bẹ lọ́wọ́ wa ń sìn, wọ́n máa ń pè ní Khatt al-Uthmani. Ṣáfàwà Uthman ló kọ́ ni? Rárá, òun kọ́ ló kọ́. Zayd ibn Thabit radiyallahu ta'ala anhu, òun ló kọ́, lakin bi amrihi, bó tiẹ̀ jẹ́ pé pẹ̀lú àṣẹ àfàwà Uthman, òun ni àfàwà Zayd ibn Thabit òun ló fi kó jọ. So wọ́n wá ṣàfitì iṣẹ́ yẹn sọ́dọ̀ ẹni tó pàṣẹ kan ṣe, wọ́n ṣàfitì ẹ̀ sọ́dọ̀ ẹni tó kọ́ gangan radiyallahu ta'ala anhu. So nípa Quran, àfàwà Uthman ṣiṣẹ́ ńlá gan tó ṣe wípé ká níṣẹ́ náà, ká ní n tó súnmọ́ tọ́lọ́wọ́n bò bá lo àfàwà Uthman ní sábàbí fúnṣẹ́ náà lásìkò náà, nǹkan kò bá ti di yánpọnyánrin, wàhálà ò bá ti ṣẹlẹ̀ nínú àlè yìí jù bẹ́ẹ̀ lọ. Kí ni nǹkan náà? Jam'i nas ala al-Qur'an bi harfin wahid. Òun ni kíkó àwọn èèyàn jọ lórí pé Kùránì yìí eléyìí ní kẹ́ máa kà. Nígbà wo ni? Nígbà tó ṣe wípé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní dá wàhálà alẹ́ àti rí kìrá oríṣiríṣi, mẹ́tọ́dù oríṣiríṣi tá a lè gbà láti ka Qur'an, ahrufu sab'a nínú àwọn ọ̀nà tá fi lè gbà Qur'an, tá fi lè gbà ka Qur'an tí lọ́rí tá nàbí grant pé ọ̀nà tó dáa ni. Àmọ́ àwọn mùsùlùmí lásìkò yẹn, kálukú wọn ti ń jà pé irọ́ o, kìrá tèmi ló correct, tiẹ̀ ò correct. Ẹlòmíì náà dé, yóò tún tako, yóò tako tẹlòmíì, ẹlòmíì yóò tún dé, yóò tún tako, yóò tako tẹlòmíì. Eléyìí wọn ń bí jà láàrin àwọn mùsùlùmí. Nítafàwà Uthman bin Affan wá ṣe òun ni wípé ó kó àwọn èèyàn jọ lórí mushaf ẹyọ kan, lórí mushaf ẹyọ kan pé eléyìí ni kí kálukú máa lò. Tí n bá gbọ́ kẹ́nìkan sọ pé eléyìí, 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 irọ́, àfàyè gbà, eléyìí ni ntí ẹ̀yin mùsùlùmí gbọ́dọ̀ máa lò lásìkò yìí. So ńgbà tó wá combine nuskha yẹn pẹ̀lú èyí tí àfa Uthman ní kí Zayd bin Thabit kò ní kó kọ, so ó send ẹ̀ sáwọn ìlú káàkiri, ó send ẹ̀ sí Mecca, ó send ẹ̀ sí Sham, ó send ẹ̀ sí Yaman, ó send ẹ̀ sí Kufa àti Basra, ó tún send ẹ̀ sí Bahrain pé Kùránì yìí òní kí kálukú yín máa lò, ẹ má ṣe kí ni o, ẹ má lo nǹkan mi. Saddan lil khilaf bayna al-muslimin, láti fi gbégi dínà ká máa yapa àbí ká máa bára wa jà lẹ́yìn tó ṣe wípé yóò máa ṣẹlẹ̀ láàrin àwọn mùsùlùmí. So eléyìí inú àwọn iṣẹ́ ńlá tí àfọwọ́ Uthmanu ṣe ni, torí wípé nínú àwọn tí sharia Islam tó wá preach jù náà lọ́kàn, ká ṣọ̀kan, ká má pín yẹlẹyẹlẹ, ká sì má bára wa jà, ká má kí kálukú ká wẹ́kọ̀mù ara wa. Tí Islam wá preach nìyẹn. So Islam kò preach ká pín yẹlẹyẹlẹ, kó kọjá abẹ́lé, kí kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ìwọ máa ṣe tiẹ̀, kí mi máa ṣe tèmi. Eléyìí ò sínú àwọn tí sharia Islam wa. Wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu, ká má pín yẹlẹyẹlẹ, tí Islam wá preach nìyẹn. So òun ló fi jẹ́ pé àwọn khulafa látànáwá wọ́n máa ń ṣiṣẹ́ lórí jamu kalimatil muslimin, lórí kíkó ohun àwọn mùsùlùmí jọ pé kí kálukú wọn kí wọ́n jọ kan, kí kálukú wọn má ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Torí ẹ̀ nínú àwọn iṣẹ́ ńlá táfàwọ̀ Usmanu ṣe tó ṣe wípé Ọlọ́run ọba fi mú ẹ̀sìn yìí dúró, torí pé tí ì bá jẹ́ bẹ́ẹ̀ ni táwọn sàábẹ́ ànábì bá ṣe ń kú lórí ilẹ̀ lásìkò tí wọ́n àti ìkó Kùránì jọ, òun ni nǹkan ó ṣe mọ wọ́ọ̀sì sí, àti tí wọ́n àti sọ kíka Kùránì di ẹyọ̀kan pé eléyìí nìkan ni kálukú máa lò, Khatul Uthmani pé òun nìkan nìkan máa lò. Ọlọ́run ló mọ wàhálà tí ò bá ti ṣẹlẹ̀ nínú àlùmọ́ yìí bi ikhtilafil qira'at, pẹ̀lú ojú tó pọ̀ táwọn èèyàn fi lè ka Kùránì. So ojú tó pọ̀ táwọn èèyàn fi lè ka Kùránì yẹn gangan kọ́ ló ní ìṣù ńpìlẹ̀, tí ẹ̀ bá ṣe àwọn aláìmọ̀kan tí wọ́n máa handle rẹ̀ tí wọ́n wà máa ṣì lò, àwọn gangan ni wọ́n create problem. Torí ẹ̀ àfàwọ̀ Uthman ó ti gbégi dínà wàhálà àti nfànfà àti dààmú àti kí nǹkan máa dàrúdàpọ̀ tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ó wáyé nípa Quran tí ó kó àwọn èèyàn jọ lórí pé ẹyọ kan ni. So àfàwọ̀ Uthman bin Affan radiyallahu anhu ó jẹ́ nìkan tí Ọlọ́run ọba tó ṣiṣẹ́ tó pọ̀ tó gba ọwọ́ rẹ̀.
So pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, á dà dúró ń báyìí torí a fẹ́ kí ó máa gùn púpọ̀ lọ títí. Ọ̀rọ̀ nípa àfọwọ́ Uthman pọ̀, so a tún fi sọ ká lè ṣe kálukú wa lákin nípa pé káà náà tún tẹ̀síwájú, ká tún mọ̀ nípa àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, so that a lè lékún ní imani, a lè bàbàrà wọn pé àṣé nǹkan ńláńlá báyìí lẹ́tì síwájú fàlẹ́ ọmọ, àṣé nǹkan dáadáa báyìí lọ́lọ́run bá tàtọwọ́ yín ṣe, àṣẹ ni ire ni yín, àṣẹ ni àlìjánà ni yín, àṣẹ ni ìmọ̀nà ni yín, àṣẹ ni tó gbọ́n tinú tẹ̀yìn òun ni yín. Àwọn sàhábà Ànábì wọ́n gbọ́n tinú tẹ̀yìn. Ṣíṣe dáadáa wọn kì í ṣe ń bi ẹ̀sìn nìkan, níbi ọ̀rọ̀ ayé náà wọ́n ṣe dáadáa gan. Wọ́n develop dáadáa, wọ́n develop dáadáa àsìkò wọn, ọ̀làjú wà dáadáa lọ́làjú tọmọnìyàn tí wọ́n sì wẹ́kọ̀mù rẹ̀. Eléyìí náà ló fà á tí Islam tó fi ṣe kíni o, tó fi lékè, tó fi wọnú àwọn ìlú bihadaratiha wa ta'alimiha, pẹ̀lú àwọn nǹkan ìgbàlódé àtàwọn tí ń ṣojú lọ́yìn àtàwọn ẹ̀kọ́ ìsìn Islam lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ṣe wípé àwọn sàábì ànábì wọn kó kúrú, wọn kó kúrú. Tó bá ṣe pé àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam radiyallahu anhum, tó bá ṣe pé àwọn bá ṣe dáadáa ni, gbọ́dọ̀ ànábì wa tó ti lọ, ànábì ti kú tipẹ́, àwọn ni wọ́n múṣẹ́ yẹn, àwọn náà jẹ́ kó tẹ̀síwájú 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 tó fi débi tó délé ni. Ọlọ́run ọba, ya Rabb, innal ajra ajrul akhirah faghfir lil ansari wal muhajira. Ìrẹ́ Ọlọ́run, ẹ̀san nítẹ̀san òun lẹ̀san alkiyama. Ọlọ́run, àwọn Muhajirun àti ansar, Ọlọ́run má ṣà bá àforíjì wọn, má ṣà bá kẹ́ wọn, Ọlọ́run má ṣà bá kẹ́ wọn. Gbogbo àwọn sàbí ànábì pátápátá, bá àforíjì wọn, bá kẹ́ wọn. Má ṣàṣe ń rọrùn fún wa láti máa kọ́ṣe wọn, láti máa tẹ̀lé ìlànà wọn. Wa sallallahu wa sallam wa zid wa barik ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.